Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Èmi àti Àánú Olúwapọ̀ náà la wà lórí ètò. Àánú Olúwapọ̀, ká máa pe kọmíṣánná fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Mo ń jẹ́ o. Ọ̀yọ́.
Ẹ̀yin ará ilé, ẹ rí ẹni tí ó jẹ́ kọmíṣánná, ẹ máa wò ní ojú móhùnmáwòrán yín nígbà tí a bá ń bá wọn sọ̀rọ̀. Wọ́n ti wà níkàlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ó jíṣẹ́ gómìnà fún wa, wọ́n ó jíṣẹ́ eré ìdárayá fún wa, a sì tún rán wọn sí mínísítà fún ọ̀rọ̀ eré ìdárayá ní ìjọba àpapọ̀. Kọmíṣánná fún ọ̀rọ̀ eré ìdárayá àti àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé nísànsán àti ipò tẹ́ ẹ dìmú náà.
Ẹ káàárọ̀ o, mo kí gbogbo àwọn aráalé o. A kú ojúmọ́ tuntun tó mọ́ gbogbo wa, ojúmọ́ ayọ̀ ló máa jẹ́. Orúkọ mi ni Wàsílà Adégòkè, kọmíṣánná fún ètò ẹ̀dọ́ àti eré ìdárayá nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Ẹ ká bẹ̀rẹ̀, bó o ní ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín lánàá nígbà tí ẹ ń wo ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa, Bafana Bafana àti South Africa?
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, torí Ọlọ́run yẹn náà ni ó yẹ ká ti àkọ́kọ́ dúpẹ́ fún. Àná yẹn rí bákan bákan, ó ní agbára. In fact, mo ní láti lọ yẹ BP mi wò láàárọ̀ yìí nígbà tí mo jí pé Olúwa má ti kékeré.
Àbí o, àbí o.
Ohun tí ò yẹ kó ní, torí ó jẹ́ nǹkan tí ó lágbára púpọ̀. Irú ìfọsẹ̀wọnsẹ̀ bẹ́ẹ̀ yẹn ti wáyé tipẹ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò ti Nàìjíríà lójú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbógo fún ọ̀lẹ wa, torí kò ń ṣe àwa náà.
Kó tó di wípé Àánú Olúwapọ̀ ó béèrè ìbéèrè rẹ̀ lọ́wọ́ yín, ǹjẹ́ ó ní ìgbésẹ̀ kan tàbí àgbékalẹ̀ kan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá àti àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti gbé kalẹ̀ láti jẹ́ káwọn èèyàn láǹfààní láti wo ìdíje tó wáyé lánàá tàbí èyí tó tún ń bọ̀ wá?
Bẹ́ẹ̀ ni, a ti bẹ̀rẹ̀ títí àná ló máa pé ẹlẹ́ẹ̀kẹrin. Àkọ́kọ́ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ká ṣe ni pé ká ṣó ẹ̀ fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ ní amphitheatre, káwọn èèyàn wọlé, ká tún fi àwọn eré ṣíṣe bíi raffle draw and all that, ká fi sí láàárín kínú àwọn èèyàn ó dùn. Exposure ṣẹlẹ̀ ní nǹkan wọ́n oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n tí a bá rí bì kan tá a ti ń pàrònú rẹ̀, irú ìyá máa kúrò lára wa díẹ̀díẹ̀. Gómìnà ní láti ti ṣe àkójọpọ̀ àwa ọ̀dọ́ láti farakanra, láfinúkonú, because níbi tí ọ̀rọ̀ àwọn tó ń wo bọ́ọ̀ náà dàbí ọ̀rọ̀ ẹni tó ń tayò ni. Táwọn aláyò bá dé di ayò, oríṣiríṣi ọ̀rọ̀ àti èyí tí yóò ṣèyàn láǹfààní àti èyí tí ò ní ṣèyàn láǹfààní, gbogbo ẹ̀ ní á jáde ńbẹ̀. Téèyàn bá wà ní abẹ́ àpéjọpọ̀ èrò, àwọn ọ̀rọ̀ oríṣiríṣi ló máa ń jáde ńbẹ̀ tí àwọn tí wọ́n ń ṣe ètò ìṣèjọba náà ó sì rí ẹ̀kọ́ kọ́ láti bẹ̀. So a bẹ̀rẹ̀ sí ní show láti amphitheatre ní Lẹ́kan Adámàsìgbà Stadium. Nígbà tá a show àkọ́kọ́, a show ẹ̀kejì, àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ láwọn zone tó kù nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n pè wá sí àkíyèsí pé kò yẹ kó jẹ́ Ìbàdàn nìkan.
Ìbàdàn
Ẹ jẹ́ kí ẹ̀ka yẹn kó cut across gbogbo zone tó wà lọ́yọ̀ọ́ sí, tí gómìnà sì rí gẹ́gẹ́ bí ìmọ̀ràn tó dáa púpọ̀. Ni wọ́n bá tún pè mí pé Wàsílà wá ń bí o, àwọn ará ààbò tó kù náà èèyàn ni wọ́n, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n sì wà. Bóò ni ẹ ṣe ṣe tí ó fi kárí ilé kárí oko? Tí a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nígbà tí a fẹ́ ṣe round of 16, Amótútù viewing center ní each local government. Ta dẹ̀ san owó síbẹ̀, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n san owó síbẹ̀ wípé ẹ̀yin èèyàn, ẹ jáde káàkiri, ẹ lọ gbé orílẹ̀-èdè Nàìjíríà lárugẹ, ẹ lọ wò ó lọ́fẹ̀ẹ́. Àwọn bíi báyìí, àwọn bíi báyìí tá a mú yìí, àti fi owó síbẹ̀, ẹ lọ wò ó lọ́fẹ̀ẹ́.
Ní gbogbo ìjọba ìbílẹ̀ 33 tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́
Bọ́n ṣe ṣe bá a ṣe ṣe nìyẹn, bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ní ká ṣe nìyẹn.
Iṣẹ́ adúpẹ́.
Tí Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ àbí kí nǹkan kan dé, inú gbogbo wa dùn wípé káàkiri ọwọ́ ìjà gómìnà Ṣèyí Mákindé, ó tún nípa èrò ètò eré ìdárayá, ó tún lọ káàkiri, ó tún délé, ó dóko. Nínú àwọn èèyàn sì dùn. Bẹ́ẹ̀ náà la ṣe ṣe ti àná náà. Lágbára Ọlọ́run, final yìí náà bá ti wọ̀ tá a dẹ̀ mọ̀ pé àwọn náà láti gbégbá orókè, àwa lágbà.
Àwa ni.
Náà ni.
Àwa ni.
Ẹ ṣe adúpẹ́.
Bẹ́ẹ̀ náà láti ṣe ṣe.
Àmín, àmín. Ẹ lórí ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní ìbéèrè mi ló dá lé lórí. Ẹ jẹ́ lè ṣàlàyé ní ṣókí fún wa lórí àwọn ètò ìrónilágbára lọ́lọ́kan òjọ̀kan léyìí tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé tí wọ́n gùn lé fáwọn ọ̀dọ́ lásìkò yìí.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe lórí ọ̀rọ̀ eré ìdárayá nìkan. Lórí ọ̀rọ̀ eré ìdárayá náà, gómìnà Ṣèyí Mákindé wọ́n bá tún pè mí pé Wàsílà ọmọ ní òó, wọ́n ní àwọn obìnrin ẹgbẹ́ tí wọ́n ní talent, àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn state míì náà ṣe rí, àbí ò rò pé ó yẹ kí àwa náà ó ní female team tiwa náà ni nípínlẹ̀ Ọ̀yọ́? Mo ní à, gómìnà, nǹkan dáadáa ni, àwọn ọ̀dọ́bìnrin náà ń dà mí láàmú ní ọ́fíìsì. Bí n ṣe wá gbé síwájú yín lókun, ṣùgbọ́n lè tẹ́ bá wa ròyìn náà, ẹ ṣeun, adúpẹ́. Gómìnà bá tún buwọ́ lù ú wípé nípínlẹ̀ Ọ̀yọ́ o, àwa náà gbọ́dọ̀ ní eré ìdárayá ti Obìnrin.
tàwọn obìnrin. Wọ́n gbé ikọ̀ tàwọn obìnrin kalẹ̀.
Ikọ̀ tí àwa obìnrin náà kalẹ̀. Kì í wá ṣe pé ẹ jókòó síbàdàn lẹ́sọ̀pẹ́ ti mú àwọn kan o. Gómìnà láwọn ò gbà bẹ́ẹ̀ o. Wọ́n ní á dìde ni, á wà lọ káàkiri gbogbo ìlú tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ pátá láti lọ wo àwọn ọmọ yẹn lọ́lọ́kan òjọ̀kan, wípé a mọ̀ wípé talent wà láwọn ibi tá a kì í fojú sí yẹn. Ó dà sà, a bá gbéra láti ìjẹta, èmi ló máa pé ọjọ́ kẹta tí gbogbo director of sport, director of sport facilities, sports council, FA and àwọn coach wa tán ti ń train àwọn obìnrin fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán kàn lọ ń kó wọn privately lọ fi wọ́n gbá bọ́ọ̀lù káàkiri. A identify wọn, a bá wọn sọ̀rọ̀, gbogbo wọn wà lórí ìrìn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ní àárọ̀ yìí ni wọ́n á jí sí tẹ̀ka ti Ìbàràpá. Wọ́n ti ṣe ti gbogbo Òkè Ògùn, wọ́n ti ṣe ti Ọ̀yọ́, wọ́n ti ṣe ti Ògbómọ̀ṣọ́. Èyí ló kan ẹ̀ka ti Ìbàràpá méjèèje.
Ẹ tí ẹ fi ṣe pé torí pé ẹ wá láti Ìbàràpá kí wọ́n kọ́kọ́ ṣe Ìbàràpá, ẹ wò pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó máa jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ dẹ̀ ni à ń ṣèjọba lé lórí, a gbọ́dọ̀ yan pọ́n ṣe. Ibì kan náà lèyìn ó ṣáà ti jáde wá.
Àbí.
Ẹ ṣe.
Tọ́ ẹ.
Lẹ́ka eré ìdárayá, bí gómìnà Ṣèyí Mákindé ṣe ń ṣe bẹbẹ nìyẹn. Lórí ọ̀rọ̀ ọ̀dọ́ náà tí ẹ béèrè, ní kò pẹ́ kò pẹ́ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi nípa àwọn ọ̀dọ́. Empowerment ni o, training of different skills ni o. Àwọn ọ̀dọ́ wa, ọ̀ṣọ́rọ̀ ọ̀dọ́ wa náà tí wọ́n ṣe àwọn business kéékèèké kan tó jẹ́ pé owó ló ń já wọn nítàn mọ́, gbogbo ẹ̀ pátápátá ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti kó sí abẹ́ wa pé àwọn eléyìí o, àwọn eléyìí o, á tún jáde síta náà lọ identify wọn bá ṣe ń ṣe láti rẹ̀.
Ọ̀dà, Ẹ já wò báyìí, Honourable Commissioner for Sport and Youth, for Youth and Sport ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi eléyìí gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Nígbà tẹ́ ní gómìnà ti sọ pé tó àwọn obìnrin náà o, wọ́n gbọ́dọ̀ ní ikọ̀ tiwọn o. Inú mi ìbá dùn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, aláìyẹn pé àánú Olúwapọ̀ náà gbé ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni. 20 ọdún nínú ìgbésí ayé mi fi dé.
Ló fi gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́ba tán. Yóò dùn mọ́ wa nínú tó bá jẹ́ wípé à ń gbà á lérò, à ń gbà á nímọ̀ràn pé tí ẹ̀ka yìí bá lè ṣe àgbékalẹ̀ ìdíje, ṣé àwọn pé tá a bá ṣe àgbékalẹ̀ ìdíje fún àwọn obìnrin tó jẹ́ pé gbogbo local government pátápátá wọ́n kọ́kọ́ gbá preliminary, tí àwọn tó bá jáwé olúborí wọ́n jáde sí zone, àwọn tó bá jáwé olúborí ní zone wọ́n wá jáde sí state. A rí wípé tá a bá gbìyànjú ẹ̀ báyẹn láti preliminary yẹn láti máa ráwọn ọmọ táwọn kan, "Ah, ọmọ yìí dáa, ọmọ yìí dáa, ọmọ yìí dáa." Tí kọmíṣánná wa, tí ẹ bá lè bá wa gbà á rò bẹ́ẹ̀, inú wa yóò dùn. Ìyún lápá ibẹ̀ yíyún. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ní ti àwọn ọ̀dọ́, adúpẹ́ pé ẹ sọ wípé ẹ jáde lọ, torí ìbéèrè kan tá a máa ń béèrè ni pé bíjọba bá gbé nǹkan kalẹ̀, bó o lẹ́ ṣe mọ àwọn tí wọ́n nílò rẹ̀.
tó nílò
Ó ṣeé ṣe fún wa àtúngbà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tá a rí ẹni tí ó ṣe é bá sọ̀rọ̀ báyìí pé tá a bá lè ṣàgbékalẹ̀ ojú òpó.
Bí ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè, báwọn ẹ̀ka tó jẹ́ tìjọba àpapọ̀ ṣe ń ṣe. Kódà ó ní òye kan tó ń lọ lọ́wọ́ báyìí tí ọ̀kan lára àwọn olùbáni nímọ̀ràn pàtàkì sí ààrẹ fọ́rọ̀ ọ̀rọ̀ ìdáṣẹ́sílẹ̀ fáwọn ọ̀dọ́ tó gbé kalẹ̀. Wọ́n ní ojú òpó Instagram àtòjú òpó Facebook, torí pé àwọn ọ̀dọ́ ń pọ̀ lójú òpó náà, sọ̀rọ̀ ní ṣókí nípa iṣẹ́ ọwọ́ rẹ̀.
Iṣẹ́ ọwọ́ rẹ̀.
Tó bá àwọn tó bá ṣe dáadáa, wọ́n ò ní owó tí wọ́n gbà níbẹ̀. Irú àwọn ìlànà báyìí báyìí, a lérò pé ó lè ràn
yóò ràn ìjọba lọ́wọ́. Àmọ́ pa aláwọn màmá ìyíwọ̀n àwọn màmá nù, àmọ́ àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ní access sí Ojú òpó.
ojú òpó.
Ẹ bó ṣe kí á gbé ojú òpó lẹ̀, a sì láwọn developer lóyún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ah, developer tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, Honourable Wasilat, wọ́n pọ̀ o. A lè tọ́ka sí bí ibi tí mo jókòó sí, mo lè tọ́ka sí bí 100 tí wọ́n jẹ́ developer. Inú wọn ó dùn gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ oníròyìn láti gbọ́ wípé tó a máa pè yín lóòrèkóòrè pé, "Ah, Honourable Wasilat, ẹ ti bá wa gbé ojú òpó kan kalẹ̀ tí àwọn tí wọ́n ń ṣe òwò kéékèèké alábọ́dé tí wọ́n forúkọ sílẹ̀ sí, tí wọ́n ṣàpèjúwe òwò tí mò ń ṣe rèé, bó ṣe rí rèé, tá a sì láǹfààní láti mú àwọn tí a bá fẹ́ mú, àti pé tí wọ́n láǹfààní láti jẹ ìgbádùn ìgbékalẹ̀ ètò tẹ́ ẹ gbé kalẹ̀ fáwọn ọ̀dọ́ yìí.
tó lè máa forúkọ A máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ kọmíṣánná fọ́rọ̀ àwọn ọ̀dọ́.
Ọlọ́run náà ló máa ń kọ́ ẹ̀dá mọ̀ ṣe. Ìjọba tiwa sì máa ń gba ìmọ̀ràn. So gbogbo bí a bá ṣe máa ṣe tí a ṣe dáa tí ò ní sọ wá lórúkọ burúkú, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín, àmín, àmín. Yorùbá ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tí orí ni tó mọ́ni lójú. Wọ́n léèyàn ní òwò bíi tí a wà. Kọmíṣánná, kó tó di pé ẹ lọ, àwọn èèyàn ìpínlẹ̀, àwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé Côte d'Ivoire, wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀, kódà tẹ́ ẹ bá fẹ́ kí n fi ṣọwọ́ sí yín ní WhatsApp gẹ́gẹ́ bí mo ṣe ń fi àwọn, mo lè fi ṣọwọ́ sí yín ní WhatsApp àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn wa lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé Côte d'Ivoire tí wọ́n fi ṣọwọ́ sí wa. Wọ́n ní lọ́pọ̀ ìgbà tí wọ́n bá tí orílẹ̀-èdè Côte d'Ivoire àti Nàìjíríà bá pàdé, tí Nàìjíríà bá fi jáwé olúborí, níṣe ni àwọn ọmọ Côte d'Ivoire wọ́n máa wọlé lọ bá wọn, tí wọ́n máa nà wọ́n, tí wọ́n máa ṣe wọ́n ṣùtá.
Côte d'Ivoire
Wọ́n ní kódà ilé ìta gbá lọ kọjá, wọ́n fi orúkọ àwọn tí wọ́n mọ̀ tó jẹ́ èèyàn wọn, wọ́n fi léde wípé níṣe ni wọ́n ṣe wọ́n ní ṣùtá, tó sì jẹ́ pé léyìí tí ń bọ̀ yìí náà, wọn ò tí ì mọ bí ó ṣe rí. A mọ̀ wípé kọmíṣánná fún eré ìdárayá nípínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ̀yin kọ́ lẹ wà ní ìgbọ̀nù láti ṣe, àmọ́ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ń bẹ ní Côte d'Ivoire tí wọ́n pọ̀ jàǹtìrẹrẹ. Yóò wá dùn mọ́ wa tó bá jẹ́ wípé ẹ bá láǹfààní o láti bá mínísítà fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá sọ̀rọ̀.
ọ̀rọ̀ àwọn ọ̀dọ́
A lè fi ohun yìí, a fi ṣọwọ́ sí tẹ́ lè fi ṣọwọ́ sí wọn tí wọ́n bá lè bá ìjọba orílẹ̀-èdè Côte d'Ivoire sọ̀rọ̀, so that wọ́n á lè fún wa ní ìfọ̀kànbalẹ̀ pé tó tá a bá gbá bọ́ọ̀lù yìí tán o lọ́jọ́ àìkú, kò ní sí Gbọ́n mi sí omi òtó, wọn ò ní máa lọ bá àwọn èèyàn wa nílé kí wọ́n máa ṣe wọ́n ní ṣùtá. Kódà alẹ́ nìkan tó sọ wípé tó òun ti lọ pọ́n àdá torí òun ó dáàbò bo ara òun, torí bí wọ́n ṣe máa ń ṣe nù. Yóò dùn mọ́ wa tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ bá sì lè bá wa ṣe.
Gẹ́gẹ́ bí àpérò tí àwa náà ń ṣe ní platform gbogbo kọmíṣánná fún ètò eré ìdárayá àti tọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ ní àwa náà ti put into consideration, tí a dẹ̀ rí pé gẹ́gẹ́ bí àsọyépọ̀ ọ̀rọ̀ láàrin wọn àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn lásìkò yìí kò ní wáyé lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ bá wa ṣọ́ gbogbo àwọn èèyàn wa tó wà níbẹ̀ pátápátá.
Àmín. Àmín, ẹ ṣeun.
A rí wípé bọ́ọ̀lù àsìkò yìí yàtọ̀ sí eléyìí tá a ti ń wò lánàá. Lẹ́yìn náà bá rí kálíbà àwọn tó lọ wo bọ́ọ̀ ní Côte d'Ivoire lánàá. So, láti bẹ̀yìn náà máa rí wípé àsọyépọ̀ ọ̀rọ̀ wà láàrin wa. Tí ọkàn tiwọn náà bá balẹ̀, wọn ò ní kúrò nílé wọn lọ síbẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa rìn lọ́jọ́ tí ebi ń pọ̀ nù. Ọlọ́run á dẹ̀ máa fi ṣọ́ ìṣọ́ wa.
Àmín, àmín. Ẹ ní àkótán, ẹ bá wa gbà wọn èèyàn, àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà nímọ̀ràn, kẹ́ sì bá wa dágbére. Ẹ ṣeun.
Ìmọ̀ràn mi fún gbogbo àwa ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà òun ni wípé nǹkan tí a bá da tá a mọ̀ ṣe jù, ẹ jẹ́ ká tẹra mọ́ ní ti dáadáa, nítorí wípé a ò mọ ìgbà àti àkókò tí aláàánú tó lè wá ní wá. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ lè má jẹ́ kí wọ́n lò wá ní gẹ́gẹ́ bí irinṣẹ́ èṣù sí ọmọlàkejì wa. Eléyìí ọ̀dọ́ ni, tọ̀hún ọ̀dọ́ ni, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ ara wa sí rere. Ẹ ò mú kí gbogbo àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́, àti atọ́kùn ètò Kaftan TV, ẹ ṣé.
Ṣé a dúpẹ́.
Ọlọ́run á máa tẹ̀yìn síwájú.
Àmín, àmín. A dúpẹ́ lọ́wọ́ yín. Kí àánú ẹ kọ́, obìnrin sóbìnrin, ẹ kọ́kọ́ dúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ yín, kọmíṣánná fọ́rọ̀ àwọn ọ̀dọ́ àti eré ìdárayá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pé a pè yín sórí ètò tó nípa ẹ̀sìn jẹ́ wa. A sì lérò pé nígbà mìíràn tá a bá tún pè yín, ẹ tún láǹfààní láti jẹ́ wa. Ẹ ṣé, a dúpẹ́. Yes, ma.
Ẹ ṣé wọn, ẹ kúṣẹ́.
Ẹ ṣé.
Látọ̀dọ̀ ọkùnrin sóbìnrin, torí ọkùnrin ló lórí obìnrin ẹ o.
Ó ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó lágbára yín.
Kọmíṣánná fún eré ìdárayá àti àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ wọn ní Ìbàràpá, àdúpẹ́dúpẹ́, ẹ ṣeun o. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní dé bá yín. Ọlọ́run ó sì máa tẹ̀yìn síwájú. Ipò tẹ́ ẹ wà yí, ipò àgbà ni. Ṣiṣẹ́ ṣiṣẹ́, Ọlọ́run ò ní jẹ́ ó dé bá yín. Ìgbà tẹ́ ẹ bá bọ́lẹ̀ lórí ipò yìí, ipò gíga lọ́lọ́run ó tún tò yín sí, nítorí iṣẹ́ tí Ọlọ́run ó gbọ́wọ́ yín ṣe lórí ipò tẹ́ ẹ wà yìí, iṣẹ́ ńlá tí yóò wojú rí, tí gbogbo ayé ó fi wò pé, ah, ẹ jẹ́ á fún ìyá yìí ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti rí nu lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ ṣeun, àdúpẹ́. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé o.
Èmi náà kí wọn, ọṣẹ́.
Ẹ wo, ẹ jẹ́ àtẹ̀wájú ká dókè lọ́hùn. Tá a bá padà dé, ká máa wá ṣe bẹ́ẹ̀, ká máa wá gbé ìpè ẹ̀yin aráalé lórí ètò yìí. Àánú Olúwapọ̀, à ń lọ, à ń bọ̀, àti dé.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.